Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fọmọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ̀ tó kó àmójúbà wa. Ṣe rí ọ̀rọ̀ ilé tí a fẹ́ sọ lásìkò yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa ni ọ̀rọ̀ yìí máa kàn. Èèyàn tó dẹ̀ máa bá wa dá sí i, èèyàn mẹ́rin sí márùn-ún. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ kẹ́ wà tàlát. Tó bá ti pé èèyàn mẹ́rin, ó pọ̀ tán sí márùn-ún, a máa dá dúró. Mo fẹ́ kó ní kálukú lórí ọ̀fẹ́ yẹn láti ronú ọ̀nà wo lè máa gbà láti dá sí i tàbí irú nǹkan wo lè máa sọ sí ọ̀rọ̀ náà. Mo sọ fún pé àwọn ẹbí Mohbad, iṣẹ́ méjì ni wọ́n rán mi sí yín lénìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun la mú wá fún yín ní abala àkọ́kọ́ lórí ètò. Ẹlẹ́ẹ̀kejì, òun ni eléyìí tí mo gbé wá fún yín sìn. Àwọn ẹbí Mohbad, wọ́n làwọn gbọ́ àwọn kankan lórí íńtánẹ́ẹ̀tì, pàápàá jùlọ lánàá, ìyẹn la treat labala àkọ́kọ́, níbi tí wọ́n ti sọ pé wọ́n ń gbé fake video àti fake picture àdúrà káàkiri. Wọ́n ládùúrà kọ́ o, pé n tó wu àwọn bloggers yẹn náà ṣe. But ẹlẹ́ẹ̀kejì, ìyẹn gangan lọ̀rọ̀ tó jẹ́ kókó tó wà nínú ọ̀rọ̀. Tí n bá sọ fún yín pé ìyẹn gangan lọ̀rọ̀, ọ̀rọ̀ wà ń bẹ ni o. Òun náà ní lórí ẹ̀sùn kan eléyìí tí Wùmí tó fi kan àwọn ìdílé Mohbad lọ́jọ́ sí. Kò wá ṣe ìdílé Mohbad nìkan, ó gbé lórí bàbá Mohbad pé bàbá Mohbad àti àwọn èèyàn kan pé wọ́n ń lépa ẹ̀mí òun kiri, pé ìgbésí ayé òun sì wà nínú danger. Ó ní kódà bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, òun lọ farapamọ́ síbì kan ni láti lè jẹ́ pé kí ààbò tó péye kó wà lórí òun. Mo wá rò pé ọ̀rọ̀ yẹn ni àwọn fámìlì Mohbad gbọ́. Wọ́n wá ní àwọn fẹ́ fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Wùmí tó jẹ́ ìyàwó ọmọ àwọn. Wọ́n ní ìyàwó ọmọ àwọn náà sì ni pé so àwọn á fẹ́ kí gbogbo èèyàn ó gbọ́. Wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn sí inú newspaper. Wọ́n làwọn kàn fẹ́ máa pariwo lórí social media lásán. Wọ́n gbé sínú newspaper, wọ́n tún wá ní káwa náà deliver ẹ̀ fún yín. Ẹ já fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé bí ewé àti egbò bí ò ṣe ní di nǹkan tí àwọn èèyàn máa gbàgbé, òun ní nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Iléeṣẹ́ OEA jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn nǹkan ìbílẹ̀ ni wọ́n ń tà. Spain làwọn wà, but head office wọn ó wà ní Nàìjíríà ní Ìjẹ̀bú Òde. Branches wọn ló wà ní Spain pẹ̀lú United Kingdom. Pábánbárì ẹ̀ ní ti ọṣẹ Túdè tí wọ́n máa ń tà láti 2021 láti ń bá wọn polówó ẹ̀, but time kan ọṣẹ yẹn ti tán. Gbogbo àwọn tó ra ọṣẹ yẹn, wọ́n ròyìn fún mi pé iṣẹ́ kékeré kọ́ ni ọṣẹ Túdè ló ń ṣe o. Ìyẹn ọṣẹ Túdè tó ń jáde láti lè ṣe OEA Herbs. Wọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá ti ra ọṣẹ yẹn báyìí, táwọn bá ti fi wẹ̀, ńṣe ló ń wẹ̀ gbogbo nǹkan burúkú tó bá ń da ayé àwọn láàmú, á dé bá wọn wẹ̀ dànù. So wọ́n làwọn recommend ọṣẹ Túdè yẹn pé ó dáa káwọn yẹn máa lò. Ìyẹn gbogbo àwọn fans wa tó ti ra ni o. Now tẹ́yìn náà bá wà ní kankan tẹ́yìn là kọjá, tẹ́rí pé kò fẹ́ yín yín, kankan fẹ́ di yín lọ́wọ́, di yín lọ́nà, ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro.
Láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ̀yin náà ẹ jẹ́rìí sí i pé ewé ń bẹ, Ọlọ́run ló dáa fún lílo àwa èèyàn. Ẹ jágbọ́ polówó kó tó di pé a máa tẹ̀síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. But nọ́mbà kan bẹ tí ò sí nínú ìpolówó yẹn, but tó jẹ́ pé tẹ bá pè é, ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, àwọn ni wọ́n máa gbé nọ́mbà yẹn. Òun lélẹ́yìí, ẹyọ kan náà ni òun náà dẹ̀ ń lò ní lẹ́lẹ́ fi gẹ́ẹ̀tì wọn níbikíbi. Ọ̀dọ́ Spain, nọ́mbà tán lò ní Spain yẹn, òun náà wọ́n dẹ̀ lò ní UK, òun náà ló tó bá wà Nàìjíríà: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká tẹ̀wájú lórí ètò tàgbé wa. Ó ti kúrò ní eré, ó dẹ̀ ti kúrò ní ìròyìn tí àwọn èèyàn ò gbọ́. Tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ kan tí Wùmí gbé jáde ń jò ní pé àwọn fámìlì bàbá Mohbad, kò ń ṣe pé pè ní fámìlì, ṣùgbọ́n ṣe ìpọ́rọ̀ tó bá ti kan bàbá Mohbad, ó ti kan gbogbo fámìlì wọn lápapọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo fámìlì wọn ló pa ẹnu pọ̀ tí wọ́n ń fọ èsì padà fún Wùmí. Wọ́n ní lórí ọ̀rọ̀ tí Wùmí sọ ń jò ní wípé bàbá Mohbad ṣe pé bàbá Mohbad àtàwọn èèyàn kan lépa ẹ̀mí òun. Àwọn ẹbí jáde, wọ́n láwọn ẹbí ọmọkùnrin olórin hip hop tó dolóògbé táwọn èèyàn mọ̀ sí Mohbad, wọ́n ní wọ́n ti jáde o, tí wọ́n dẹ̀ ti sọ pé kò ṣẹlẹ̀, kò dẹ̀ lè ever ṣẹlẹ̀ wípé káwọn máa fi ikú lé Wùmí káàkiri. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní fúnkíni àti fúnkíni àti kíni àti kítúni à ń ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní Wùmí ikú ò tọ́ sí, àwọn ò dẹ̀ lè ever ronú ikú sí, wípé ìròyìn ẹlẹ́jẹ̀ òun nìkan tẹ́ gbọ́ o, níbi tí wọ́n ti sọ pé Wùmí ní àwọn fámìlì Alọ́ba. Wọ́n láwọn rí pé ẹ̀sùn tó bá ti fi kan bàbá Mohbad, ó ti kan gbogbo fámìlì. Ìdí nìyẹn tí gbogbo fámìlì ṣe ń panu pọ̀. Wùmí ni ó pariwo ń jò ní ọjọ́ Tuesday tó kọjá pé bàbá ọkọ òun ipò ti ṣèlérí láti pa òun àtọmọ, wípé inú ìbẹ̀rùbojo, àìní ìfọ̀kànbalẹ̀ lòun wà, kódà òun ti kúrò nílé. Wọ́n ní ọ̀rọ̀ táwọn wá ń sọ yìí, òun ló jẹ́ pé agbẹjọ́rò àwọn ló ń gba ẹnu gbogbo ẹbí Alọ́ba sọ̀rọ̀ wípé kò sí nǹkan kan tó jẹ́ òótọ́ nínú ọ̀rọ̀ eléyìí tí Wùmí sọ. Wọ́n ní tó bá dẹ̀ yẹ pé lóòótọ́ ó dá lójú, wọ́n ní kó gbé tẹlifóònù nọ́mbà ẹni tó pè é tó fi ikú dẹ́rùbà. Wọ́n ní bóyá kó gbé fóònù nọ́mbà onítọ̀hún jáde tó bá jẹ́ pé ó dá lójú. Ìyẹn nínú ọ̀rọ̀ tí lọ́ọ̀yà bàbá Mohbad tó ń gba ẹnu gbogbo àwọn ẹbí wọn lápapọ̀ tó ń gbà sọ. Ọ̀rọ̀ tí wọ́n fi síta látọwọ́ ẹni tó ń jẹ́ Monísọ́lá Odùmọ̀ṣù lórúkọ lọ́ọ̀fẹ̀mú wọn, ìyẹn ilé òfin wọn níbi tí wọ́n jókòó sí. Wọ́n ní wọ́n ti sọ fáwọn o wípé ìròyìn kan jáde láti ọ̀dọ̀ ìyàwó Mohbad Nínú eléyìí tí ó sọ pé bàbá ọkọ òun ó fẹ́ pa òun, wọ́n ní gbogbo ẹbí pátápátá ló ti pa ẹnu pọ̀, tí wọ́n dẹ̀ sọ wípé ẹ má dáhùn o, kò sí ọ̀rọ̀ kankan bẹ̀ wípé ẹnì kankan kò fi ikú dẹ́rù bà Wùmí. Wọ́n ní tá a bá wá rẹ̀ tó súnmọ́ Wùmí, kó nítọ̀hún sọ fún Wùmí pé kó jọ fóònù nọ́mbà tí wọ́n fi pè é, tí wọ́n fi sọ pé àwọn fẹ́ pa á, wọ́n ní kí Wùmí kó gbé nọ́mbà náà jáde kí àwọn rí bóyá àwọn gangan lè ṣe ìrànlọ́wọ́ fún lórí ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ yẹn kò lè mú nǹkan kan jáde torí pé ó kàn parọ́ mọ́ bàbá Mohbad ni. Wọ́n ní Mrs. Wùmí Alọ́ba ló jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti fi kan àwọn èèyàn. Wọ́n ní àwọn á fẹ́ kí gbogbo àgbáyé pátápátá kán bá wọn bẹ Wùmí wípé nǹkan táwọn ń béèrè òun ni kò ṣe, torí pé nǹkan táwọn ń béèrè kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀mí ẹ̀, nǹkan tí àwọn ń béèrè lọ́wọ́ ẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbésí ayé ọmọ tó gbé dání. Wọ́n ládùúgbò àtàwọn ni pé kí Liam kó yàn, kó yanjú, kó dẹ̀ yàrá. Ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò ní eléyìí tí wọ́n rán mi sí yín nìyẹn o. Wọ́n ní lórí ọ̀rọ̀ tí Wùmí sọ jáde, gbogbo ẹbí Alọ́ba ló ń sọ̀rọ̀ yẹn, àwọn lọ́ọ̀yà wọn ni wọ́n gbẹnu wọn sọ̀rọ̀ lórúkọ gbogbo ẹbí Alọ́ba wípé ọ̀rọ̀ tí Wùmí sọ o, àwọn níta wọn làwọn sọ́tọ̀dẹ̀ tó fọwọ́ sọ̀yà wípé ẹnìkankan ò fi ikú wá Wùmí kiri o nínú ẹbí àwọn, àwọn ò tiẹ̀ lè ṣe rárá ni torí pé kò bójú mu. Wọ́n ní gbogbo tẹ́ ẹ gbọ́ tí Wùmí sọ yẹn pé irọ́ pọ́nbélé ni o, bẹ́ẹ̀ bá ṣe gbọ́ bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ ṣe dànù bí ìgbà téèyàn bá da omi ìṣọwọ́ nù. Ó jẹ́ bí iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí àwọn ẹbí Alọ́ba rán wá sí yín. +233 578 482980. Ọ̀rọ̀ tí Wùmí sọ, tàbí kí n sọ pé ẹ̀sùn tí Wùmí fi kàn wọ́n àti èsì tí àwọn ẹbí Alọ́ba fọ̀ padà, ojú wo lẹ fi wò ó? Ta ni ká sọ pé ó ń parọ́ nínú àwọn méjèèjì? Wùmí ní bàbá Mohbad ń threatening, wọ́n fi kú wá káàkiri, gbogbo ẹbí wá dìde, wọ́n fọ̀hún láti dúró ti bàbá Mohbad. Ta ni ká sọ pé bóyá?
Hello, Alhaji.
Yes ma, mọ́mí wa, ẹ káàbọ̀ ma. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tán rán wa nìyẹn o.
Ẹ káàbọ̀. Ẹ ṣé o, ẹ ní ṣiṣẹ́ jẹ́ lágbára Olúwa o.
Àmín mà, àmín mà.
Ẹ ṣe gan, àwa tá a dẹ̀ máa dá sí náà, àní sì sọ.
Àmín o.
Lágbára Olúwa. Ẹ ṣe gan, mo kí gbogbo ilé o.
Àmín mà.
Mo kí gbogbo family o, mo kí Ají Gbangba, Ají Mighty, mo kí olórí láàfin.
Yes, ma. Yes ma.
Ẹ̀yin fúnjowó ìbàdí àrùn, mo kí ẹ̀yin náà lágbára Olúwa, à á ṣàṣeyọrí.
Àmín.
Mo kí Jídé Babs Babsala, ẹ ṣe gan.
Yes ma.
Ṣẹ́rí, in fact, inú mi dùn. Ìgbésẹ̀ tó yẹ kí àwọn Alọ́ba family wọn máa gbé lélẹ́yìí. Tó bá ti gbọ́ anything tó máa demolish family wọn àtorúkọ wọn immediately ni with special effect ló yẹ kó máa ṣe. Mo dẹ̀ inú mi dẹ̀ dùn wípé wọ́n ṣe. Lágbára Olúwa, wọ́n á rí justice, gbogbo àlà máa rí justice fún ìmọ́lẹ̀.
Àmín.
Ṣẹ́rí tó bá ṣe léyìí, Wùmí ò ní máa kò ní dẹ́kun àti máa bọ́ síta láti máa ba gbogbo family yẹn jẹ́, especially bàbá ìmọ́lẹ̀. Kò ní yé máa ṣe. Gbogbo àwọn tó dẹ̀ ń tì lẹ́yìn náà, àwọn náà ti wá rí i pé yes, a ti dìde tán, a ti dìde tán. So kò síbi a ti ṣe àmọ́pá náà yìí pé nǹkan kí nǹkan tó bá ń gbé bọ̀, they should bring it on, we are ready for them. Kò ń ṣe nìkan ló ń jìjà yìí, àpọ̀ àpọ̀ bí iyanrìn, àpọ̀ bí omi òkun. So they should bring it on. So inú mi dùn fún bàbá adẹ̀dúpẹ́, àwa náà dẹ̀ máa wà lẹ́yìn wọn, àdẹ̀ ní jẹ́ kó sùn mọ́ anything tó bá ti ṣe nípa ẹ̀, àdẹ̀ dúró tí wọ́n gbọ́n gbọ́n títa máa ṣe rí justice. Ẹ ṣe gan, inú mi dùn o, inú mi dùn fún that move, inú mi dùn gan, ẹ ṣe.
Mọ́mì, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn pé inú ìròyìn làwọn ọ̀rọ̀ gbà jáde sí wọn wulẹ̀ máa pariwo lórí blogger káàkiri?
Àní dẹ́ ẹ wo, that's professional. Nǹkan tó ń pè ní professional nìyẹn. Nǹkan tó yẹ kó máa ṣiṣẹ́ mọ́ kí wọ́n ti sọ níwájú, nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn, kó fi àjùlọ hàn Wùmí.
Wípé ibi tí ẹni tó máa pààyàn wà, ibi ẹ̀ náà lẹni tó máa gbààyàn wà.
Lọ́ọ̀yà wọn sọ̀rọ̀.
Kì í ṣe gbogbo aláṣẹ.
Lọ́ọ̀yà wọn sọ pé ọ̀nà tó máa gbà handle nǹkan tòun nìyẹn. Àwọn tó ní òmọṣẹ́ lọ́jọ́ sí ọlọ́nà tó máa gbà nìyẹn.
Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe. In fact, ọ̀nà tó tún máa gbà ju yẹn lọ, Ọlọ́run á reveal ẹ̀ fún wọn. Bó ṣe yẹ kó máa ṣe nìyẹn, bó ṣe yẹ kí àwọn èèyàn gidi, àwọn tó mọ nǹkan tó ń gbé dání, tó dẹ̀ ní ìfojúsùn ọjọ́ iwájú, tó ní future fún nǹkan tá ìjà tá à ń jà yìí, bó ṣe yẹ kó ṣe nìyẹn. Mo ti sọ fún yín, ariwo kọ́ ni music. Àdẹ̀ ní wáriwo ọjà. Nǹkan tó bá fẹ́ ṣe, wọ́n máa ṣe directly ni. Ṣé ẹni pọ́n ti gbé lọ sínú pépà? Kò sí pépà tí ò ti ní rí, kò sí pépà tí ò ti ní gbọ́. Kí Wùmí kó come on, we are here, we are here for them. Àti bàbá àti ìyá àmọ́lẹ̀ ni o, àti gbogbo wọn ni o, we are here for them.
Àwọn kan tiẹ̀ ní wọ́n lọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ yìí ò ní ọdún mọ́yà Mohbad ní bó ṣe lọ gba bẹ̀yẹn gbé jáde.
Ẹ ṣe rí Abọ́sẹ̀dé tó bá òun kó lọ sí Cocoa House, kó dé òkè Cocoa House, kó bẹ́ láti bẹ̀dẹ́lẹ̀, àkùkàn àwa báwa ṣe fẹ́. Wọ́n ní bí mo ṣe máa ṣe nǹkan tèmi lélẹ́yìí, ó yàtọ̀ sí bí ẹ ṣe máa ṣe nǹkan tiyín. Tó bá bí lọ́ọ̀yà ṣe fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe leléyìí, ìgbésẹ̀ tó fẹ́ gbé leléyìí, tó bá dẹ̀ tún gbé mi wá, Ọlọ́run á tún fún lọ́ọ̀yà yẹn ní another ìgbésẹ̀ tó máa gbé tó máa yà wọ́n fúnra wọn lẹ́nu. So inú mi dùn fún lọ́ọ̀yà yẹn. Ọlọ́run á dẹ̀ a máa gbàdúrà fún gbogbo wọn. Mo sọ fún yín, a máa gbàdúrà ni. Ẹni tó bá ti ń ṣe nǹkan dáadáa concerning justice yìí, a máa gbàdúrà fún wọn ni. Àwọn èyí tó bá dẹ̀ ṣe èyí tí ò tó, a máa mú wọn kúrò lọ́nà ni. Pẹ̀lú ọ̀rọ̀ náà la máa fi àpààyàn kankan, kò sẹ́ni kan tó fẹ́ pààyàn.
Ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ náà la máa sọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lọ́lọ́ fi dálé ayé, ọ̀rọ̀ náà la dẹ̀ máa sọ. So inú mi dùn gan, wọ́n ṣe gan. Ọlọ́run á dẹ̀ kún wọn lọ́wọ́, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
God bless Ó dàbọ̀, bye da.
Ẹ ṣeun mọ́mì.
Hello, sir.
Hello, ẹ kúrò lẹ́mà.
Ẹ sàdádì wa, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú gbogbo gbà o.
Yes ma.
A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ yín.
Yes ma.
Ẹ bàbá gbàǹgbà, bàbá bàjẹ́, ìyá eléwì wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ mo kí eléwì wa lẹ́ẹ̀kan sí i fún iṣẹ́ takuntakun tó ṣe lánàá. Ó ṣiṣẹ́ ọpọlọ, mi ò ráyè wọlé lánàá. Ó ṣiṣẹ́ ọpọlọ. Ó ṣiṣẹ́ oníbejì, ìbejì ìbejì ló kù tó máa bí látàkókò yìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yes ma.
Ẹ ṣe rí ẹ kókó tí ẹ gbé jáde nínú ètò ilé yìí gangan, wípé àwọn bàbá, àwọn ìdílé alọ́ba, wọ́n debunk nǹkan tí Wùmí sọ. Ó dáa bọ́n ṣiṣẹ́. Irọ́ ni Wùmí ń pa, àtúrọ́tà bí èlùbọ́ ni Wùmí. Àwọn tó pe Wùmí ní ọmọ 200 and something years, wọn à parọ́. Àwọn ìdàrọ́ ènìyàn ni, ìdàrọ́ ènìyàn. Ẹ àkànmọ̀ bí ọmọ yìí, ọmọ dáadáa yìí, wòlíì Ọlọ́run, àmọ́ bó ṣe kàgbákò Wùmí, àmọ́ bó ṣe kàgbákò Wùmí. Wùmí ò ń ṣe ènìyàn, àrọ́gí ènìyàn ni, ẹbọra ènìyàn ni, ewin ni tó móríṣiríṣi jáde. Ó ń wọ́nà láti kúrò ní Nàìjíríà ni, ọ̀nà ló ń wá. Àwọn pépà tó gbé ìròyìn tiẹ̀ jáde, òun ló fẹ́ mú lọ airport, ẹ ló fẹ́ mú lọ embassy láti fi lọ apply fún visa. Ọgbọ́n ló ń ta, lọ́ọ̀yà ẹ̀ ló dẹ̀ ń dún nínú ẹ̀, Fálànà ló ń dún nínú ẹ̀. Inú mi dùn tó jẹ́ wípé inú ẹ̀ newspaper làwọn ìdílé alọ́ba náà ti dá lóhùn. Gbogbo àgbáyé ló dẹ̀.
Ṣé kó dáa bẹ́ẹ̀?
Ó dáa bọ́n ní gbogbo àgbáyé ló ń ka pépà. Pépà ló fi gbé tiẹ̀ jáde, àwọn náà fi pépà dá lóhùn. Gbogbo àgbáyé ló ń ka pépà. So ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ Wùmí, ibi tó ti ṣe interview ẹ̀, àwọn àyà àti àbí àbò àbí kí náà ń porúkọ wọn?
Abu Ebe.
Àbú ẹbẹ̀, àwọn èèyàn ti dá wọn lóhùn. Nígbà tẹ́mi náà gbọ́, tí mo gbọ́ ẹ̀ program yẹn ńgbà tán interview ẹ̀, Wùmí ò jẹ́ kán sọ̀rọ̀ o, ẹkún ló ń sọ bòlà, àròjọ àsunkúnrojọ́, ilé ló ń tú. Wùmí dẹ̀ gbìyànjú báyìí láti tú ilé alọ́ba, Ọlọ́run dẹ̀ ní fún ṣe.
Ẹkún ló ń fún bùlà, ọ̀tọ̀ ní nǹkan tó máa béèrè lọ́wọ́, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ. To the extent tó ní pé Ìmọ́lẹ̀ ti kú ṣáájú ọjọ́ yẹn, ó ló ti kú ṣáájú ọjọ́ yẹn.
Ó sọ bẹ́ẹ̀.
Mo fetí ara mi gbọ́. Bẹ́ẹ̀ ni sà, mo fetí ara mi gbọ́. Ó ló ti kú ṣáájú ọjọ́ yẹn torí òun máa ń nù ún, òun fíìdì ẹ̀ nígbà tó ń fíìdì ilẹ̀ àmù ni. Nígbà tí ọmọ yẹn ní gbogbo problem tó tó yẹn, ta ni Wùmí sọ fún? Ta ló pè? Gbogbo àgbáyé mọ̀ wípé ààyè náà fún Wùmí ní Ìmọ́lẹ̀ Promise ọmọ Alọ́ba. Òkú ló dá padà fáwọn ẹbí yẹn o. Ó ní ọ̀rọ̀ jẹ́, ó ní ìbéèrè gidigidi láti dáhùn. Ọ̀tọ̀ ní nǹkan tó ń béèrè lọ́wọ́ Wùmí, ọ̀tọ̀ ní nǹkan tó ń fún aráyé gbọ́ o. Wọ́n ní kó lọ ṣe DNA, wọ́n sọ pé nìkan lé òun kiri, ẹnìkan fẹ́ pa òun. Ṣé ìdílé tó fẹ́ mọ ìdí òtítọ́ náà fẹ́ pa? Ṣé tó bá pa, kí ni èrè tiwọn? Wọ́n ní kí ló pa ọmọ wọn? Torí àyè náà fún ààyè Mohbad náà fún Wùmí. Kí ló pa ọmọ ọmọ lọ́wọ́ náà béèrè lọ́wọ́ ẹ̀ tó ní pé iṣẹ́ náà fẹ́ pa òun. Ọmọ yẹn àrígbẹ̀yìn ẹ o. Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì da. Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì da. Nígbà tọ́mọ yẹn competition, tí ìyá Wùmí jẹ́ ọlọ́pàá, tí Wùmí náà jẹ́ ògbórí o, ògbólógbòó, ìgbésẹ̀ wo ló gbé? Ọmọ kú mọ́ lọ́wọ́ ń sìn, ó ní wọ́n wá ẹ̀mí òun. Ẹni táwọn náà tán pawọ́pọ̀ tán pa yẹn, èèyàn ló bí wọn, ẹ̀jẹ̀ wà lára Mohbad náà. Ẹ̀rù ikú wá ń ba òun báyìí. Mo mọ̀ wípé gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ọmọ yẹn, àwọn tó pa wòlíì àgbáyé, gbogbo wọn, wọn ní lọ láì jìyà. Ọlọ́run ló mọ irú ìjìyà tó fi máa jẹ wọ́n, torí pé Ọlọ́run ni ló ń gbé ènìyàn níjà tó tẹ́rù ń bo níjà. Ọlọ́run ló ń gbé ènìyàn níjà tẹ́rù ń bo níjà. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ń gbé bàbá Mohbad níjà lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run ń gbèjà wọn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run wà lójú ìjà, Ọlọ́run wà lójú ìjà. Àbúrò ẹ̀ tán, àbúrò Mohbad tán ló ń sọ̀rọ̀, ó ì máa sọ̀rọ̀. Àsọtẹ́lẹ̀ ní gbogbo blogger àgbà wípé wọ́n ṣe lòdì, ṣùgbọ́n ó ì máa sọ̀rọ̀. Mohbad ó máa fún lọ́fun, ó máa sọ̀rọ̀. Gbogbo wọn tó kù tó yẹ kó kà, gbogbo wọn náà máa kà lágbára Ọlọ́run. Nǹkan tó fi ṣe ọmọ yẹn, gbogbo ẹ̀ ló máa kà. Wùmí ti sọ pé ọ̀bẹ mọ́fẹ́nu kan ẹ̀jẹ̀ náà fi gún Mohbad. Ó sọ nínú interview yẹn, ó lọ́bẹ mọ́fẹ́nu kẹ̀jẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀ mà?
Náà fi gún Mohbad. Wùmí ló sọ bẹ́ẹ̀ nínú interview ẹ̀.
Wùmí ló sọ bẹ́ẹ̀.
Ó ní bẹ́ẹ̀ ni sà, ó ní pé àwọn tó interview yẹn ló ṣe ní wípé kí ló dé tí ò sọ ọ̀rọ̀ ilé jáde, pé tó bá sọ nǹkan tó sọ yìí jáde, wípé ọrùn ẹ̀ ó ti mọ́. Àwọn yẹn wá ń sọ nínú ọ̀rọ̀ wọn yẹn wípé ìgbà tó ti jẹ́ ọ̀bẹ mọ́fẹ́nu kẹ̀jẹ̀ náà fi gún ní ṣóò tó lọ, pé kò yẹ kán gun ní abẹ́rẹ́, kò yẹ kán fi oògùn òyìnbó kán fi tákù ẹ̀, pé wọ́n fi oògùn òyìnbó tákù irú àwọn nǹkan yẹn, pé kí ló dé tí ò ti sọ̀rọ̀ síta. Ó wà nínú interview yẹn. Èmi náà gbọ́ interview yẹn dáadáa interview yẹn kó tó di pé àwọn blogger ṣe ń split yẹn kéékèèké bọ̀. Mo gbọ́ full interview yẹn. Jésù á ràn wá lọ́wọ́. Mo dẹ̀ tún gbà ládùúrà, àwọn ọmọ wa mọ̀ ní sílé yá o.
Àmín o, àmín o.
Àtọkùnrin àtọbìnrin, àwọn ọmọ wa ò ní sílé yá o.
Àmín o.
Ilé táwọn ọmọ wa máa yà tó máa kọ́ ẹbí sí wàhálà, Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ ó ya bẹ̀ o. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ ọpọlọ. Jésù á ràn yín lọ́wọ́. Olúwa túbọ̀ máa tú ọpọlọ yín ṣe o.
Àmín o, mọ́mì.
Lágbára Ọlọ́run, àwa ló máa borí.
Àmín.
Àwa ẹbí yìí ló máa borí. Mohbad ti sọ bẹ́ẹ̀ pé tó bá pa òun, kò lè pa àwọn ẹbí òun. Mi ò rí Mohbad rí, mi ò dẹ̀ gbórin orin gálagàla yẹn, mi ò ń gbọ́, mi ò ń gbọ́. Ṣùgbọ́n lẹ́yìn tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ó ká gbogbo abiyamọ lára. Àwa ló máa borí. Irọ́ náà ń pa.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ó máa ra ẹ̀pọ̀n wọn bẹ̀rẹ̀ látòrí Fálànà, ó máa ra ẹ̀pọ̀n wọn tó jẹ́ pé gbogbo àgbáyé ló máa mọ nǹkan tó ṣe tílé fi jó mọ́ wọn lórí. Ẹ ṣe ẹkú sẹ́sà.
Ẹ ṣeun mọ́ mi, ẹ ṣeun mọ́.
Hello sir.
Hello.
Hello sir. Ẹ máa ká dẹ̀.
Ẹ màmá kálẹ̀.
Máa pé tó.
Ẹ kú àtàárọ̀, ẹ ṣeun, ẹ káàbọ̀.
Máa fi ń ṣe o.
Àmín o.
Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere o.
Àmín, àmín.
Ilé-iṣẹ́ yín á túbọ̀ gbòòrò sí o.
Àmín o.
In fact, nǹkan ta tí expect láti ọ̀dọ̀ wọn family wọn láti ọjọ́ ìlélẹ̀, because they are just too quiet. Wọ́n ti quiet jù. Wọ́n kàn fi bàbá Mohbad nìkan sílẹ̀. Wọ́n fi bàbá Mohbad nìkan sílẹ̀ kọ́ máa dá ṣe gbogbo justice for Mohbad. But ìsìn tán family wọn náà ti dá sí nísìn, ẹ máa rí pé things máa ó máa yàtọ̀. Then mo fẹ́ appreciate lọ́ọ̀yà yẹn náà, because nígbà yẹn táwọn èèyàn ń bú lọ́ọ̀yà pé it's too quiet, nìkan nìkan ariwo kọ́ ni music, because kí yẹn gbogbo bí àwọn ọmọ ọ̀hún mi sìn, kò sí nǹkan tó máa ṣe, àṣírí wọn ti tú. Ìpọ́n ṣe ń lọ social media, wọ́n ṣe ń fẹ̀dí ara wọn síta. Lọ́ọ̀yà bàbá Mohbad ó ń ṣe nǹkan l'underground táwọn èèyàn mọ̀. Ẹ̀yin bọ́ ẹ̀ẹ́dẹ̀ tún confirm ẹ̀ oní pé lọ́ọ̀yà yẹn pé àwọn nǹkan tó ti ṣe tẹ́tí gbọ́ pé in fact ó ń ṣiṣẹ́. So that's a good tí wọ́n bá fẹ́ rí lọ́ọ̀yà gidi, lọ́ọ̀yà gidi pé social media lè fún wa ní justice now, kò lè fún wa ní justice.
Ilé ẹjọ́ ni justice wà.
Bẹ́ẹ̀ ni sà, ilé ẹjọ́ ní justice wà, but mistake lọ́wọ́ mi ṣe o, bàbá mistake, because spirit Mohbad kò ní jẹ́ kó sinmi. Ẹ̀yin lè kà wò náà, gómìnà Ondo State ó kú, within how many a week ó ti lọ. Ẹ̀yin ẹ̀ wo Mohbad, for the past 5 months everything ló ń jáde ọ̀tọ̀ọ̀tún. Áńgẹ́lì ní bọ̀bọ̀ yẹn human form, àwọn èèyàn kan mọ́ ni áńgẹ́lì kan, áńgẹ́lì kan ní Mohbad, áńgẹ́lì kan ní Mohbad, because ó ní nǹkan tí mo rí lára ẹ̀ ó tọ́ àwọn èèyàn mọ̀. Tó bá yẹ pé ọ̀bọ̀n yẹn tún jí padà ni, àwọn èèyàn máa pé this is another Jesus Christ. Bọ́lá ṣe fẹ́ kú rí nìyẹn. I'm telling you, bọ́lá ṣe fẹ́ kú rí. Tó bá yẹ kó tún jí padà ni, àwọn èèyàn máa pé another Jesus Christ. Áńgẹ́lì kan ni all over the world. Ẹ̀yin náà wò now, up to 5 months.
Áńgẹ́lì kan ni.
Gómìnà kú now, áńgẹ́lì kan ni Mohbad. Ẹ kà wo, ẹ̀yin náà ẹ kà wo now, Gómìnà Akérédolú of Ondo State.
Kódà Àwọn èèyàn ti gbàgbé pé Akérédolú tiẹ̀ kú, wọ́n ti gbàgbé.
A week la fi gbọ́. Bẹ́ẹ̀ ni, èèyàn ti gbàgbé. A week la fi gbọ́ pariwo ẹ̀. Ẹ̀yin ẹ̀ wò ó sìn, up till 5 months ago, ìṣe ló dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ kú ni. In fact, ọ̀hún mi ṣe mistake o. Mohbad sọ nǹkan fún wọn pé, "I swear to my living God, you and your family, you will regret tó bá pa mí, tó bá pa mí." Ọ̀rọ̀ yẹn ó sì máa ń rí létí mi, ó máa ń rìn létí mi. Mo á mọ mistake tó lọ ṣe gbà tí yóò sọ nǹkan fún ẹ báyẹn pé tó bá pa mí, I swear to my living
Ẹ̀ ó máa rò pé àsọdùn ni, ó kàn máa rò pé bóyá ó sàsọdùn ni.
Ó sọ pé ẹ ti ń ṣe tipẹ́, I quote, ẹ ti ń ṣe tipẹ́, ṣùgbọ́n lórí tòun yìí òun ni wọ́n fi ṣàṣemọ́. Ó tún sọ pé, "I swear to my living God." Ah, in fact, ó ti wọ́n ti jẹ́ tán.
Wọ́n ti jẹ́ tán.
Then àdúrà, mi ò mọ irú ọmọ ìyá ẹ̀, mi ò mọ irú ọmọ ìyá Haúsá tó jẹ́. Bí mo ṣe wà yìí, mo lè kú nítorí ọmọ ìyá mi, ọmọ ìyá mi, mo máa sọ bàbá, mo lè kú nítorí ọmọ ìyá mi, because we are just as in bond tí ìfẹ́ tí wọ́n mú wa fi sí wa nínú, ah, ìfẹ́ tó fi sí wa nínú, in fact, no, none to be compared with me. So ibi tí ìyá ọmọ ìyá Haúsá tó ti tóun ti rí titi ẹ̀ náà, mo tiẹ̀ mọ̀, mo dẹ̀ lè bá wí náà bìkọ́ kò ní ìyá. Tó wá kó ní ìyá ni, gbogbo ìwà tó ń wù yẹn kò ní wò, kò ní ìyá. So òwú tí ìyá gbọ̀n ni ọmọ gbé àgbà náà, Yorùbá ṣe máa ń pa òwe yẹn. So ẹ̀jẹ̀ tó wà nínú ìyá ẹ̀ ló pọ̀ síta, ló pọ̀ sínú àdúrà. So kò sí wàhálà.
Ó ga o.
Jáde lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀rọ àṣẹ máa bẹ́tò lọ́tà.
Ẹ ṣeun, Mr Samuel, ẹ ṣe gan ni. Nǹkan tá à ń yiri wò òun náà ni ọ̀rọ̀ tí àwọn ẹbí Alọ́ba tí wọ́n fi tákù Wùmí wípé ó parọ́ mọ́ àwọn látàrí kó sọ pé bàbá Mohbad wọ́n fi ikú lé òun kiri. Àwọn ẹbí Alọ́ba jáde, wọ́n ní kò sí nǹkan tó jọ.
Kò ń dẹ̀ ṣe pé gbogbo wọn ganan gbẹnu jáde tí wọ́n wá ń pariwo yànmùyànmù lórí títì. Agbẹjọ́rò wọn, òun ni wọ́n ti síwájú, òun ni wọ́n ti síta pé òun ni kó ṣojú àwọn. Wọ́n dẹ̀ ṣàlàyé, wọ́n fọ gbogbo ẹ̀ mọ́ wípé kò sí òótọ́ kankan nínú ọ̀rọ̀ tí Wùmí sọ yẹn. Ìdí nìyẹn tá a fi ń gbéyẹ̀wò pé Wùmí ló wà ń parọ́ ni àbáwọn ẹbí Alọ́ba. Ṣùgbọ́n àwọn ẹbí Alọ́ba ní kí gbogbo èèyàn kan ní lọ́kàn wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Gbogbo nǹkan tẹ́ bá ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá ní Wùmí sọ against àwọn, wọ́n láwọn ò tó bẹ́ẹ̀. Wọ́n ní kí nìkan táwọn fẹ́ ro ikú ro Wùmí sí. Wọ́n ní lórúkọ gbogbo ẹbí pátápátá làwọn fi ń sọ. Wọ́n láwọn ò dẹ̀ sọ lásán, àwọn tó ń fi ọwọ́ sọ̀yà lórí ẹ̀ ni. Tó +233 578 482 980, òun náà nìkan tí à ń gbé yẹ̀wò. Ẹ ló mà, ẹ kúrò lẹ́mà.
Ẹ kú sí mi ní o.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ẹ kú iṣẹ́ yẹn lérè lórúkọ Jésù.
Àmín o.
Ọmọ tí yín náà, àwọn ará láàánú ibikíbi tán bá lọ, ògo Ọlọ́run á máa hàn nínú ayé.
Àmín. A ti sọ, a ti discuss ọ̀rọ̀ tàdúrà lẹ́ẹ̀kan nípa fake video, fake picture ìtàn gbé kiri pé.
Ẹ ti discuss yẹn. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé ó yẹ kí lọ́ọ̀yà Fálànà yẹn, ó yẹ kó mọ̀ pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ case yẹn, ó ti yàtọ̀ sígbà tá a wà yìí. Tó ti yé yín? Ìgbà tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, bàbá Mohbad kan kò mọ ibi tóun máa yà sí. Nísìnyí ó ti mọ ibi tóun lọ, ó mọ ibi tóun ti ń bọ̀. Ó dẹ̀ tún ti wá rí èèyàn, ó ti ní ẹrú kó tún ti ní sàbí, ó ní sàbí àtẹrù kú lẹ́yìn. So ẹrù ò bá mọ́, ọkọ̀ ẹ ti dúró wípé yes, mo ti dé èèyàn, mo wẹ̀yìn, mo rí èèyàn, mo wo bẹ̀. Wọ́n ní èèyàn láṣọ èèyàn tó ní ti bá wẹ̀yìn ti bá rẹ̀ ní mi, èèyàn láṣọ tèmi, èèyàn láṣọ ẹ̀. Ó ti rí pé àwọn èèyàn wọ́n ti ràgàbò òun, ẹ̀rù ò sí fóun kóun níṣó ni. Ìgbà tó tẹ̀ tún ti wá dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣe investigation oríṣiríṣi, tó tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀, tó wọnú Èkó wá, tó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn investigation yẹn, ó yẹ kí òun náà ẹ̀mí ẹ̀ ti dúró wípé Olúwa ṣeun. Ṣé wá rí Wùnmí, gbogbo nǹkan tó ń sọ, rubbish tó ń sọ yẹn, according to àwọn tó ń sọ, wọ́n ní ó ń sọ láti jẹ́ pé ó fi ń build àwọn pépà tó ló fẹ́ lọ jẹ, ó fẹ́ lọ jẹ ẹ refugee bì kan. Èmi ò mọ bí tó ti fẹ́ lọ jẹ refugee. So gbogbo àwọn bí pépà tó ń build yẹn gan, òun gan gbàgbé ní gbogbo ibi tó bá lọ, orúkọ ẹ ti wà stain, àwọn èèyàn dẹ̀ ti dúró dè. So kò dẹ̀ sẹ́ni tó máa gbàdúrà pé kó kú. A fẹ́ kí kinní kó ṣojú ẹ̀, kí ó lè tó bá jó òun ló lọ́wọ́ nù ẹ̀, kí ó justice kó lè mú, kó lè jìyà ẹ̀. Bó ló ń lọ? Ta ló gbàdúrà pé kó kú? Kò sí àkọ́kọ́ tó gbàdúrà pé kú. Bàbá Mohbad ò ti tẹ̀lé ro gbogbo nǹkan tí bàbá Mohbad ti ẹ̀rọ ojú gbogbo yẹn pé kò kú lọ. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Ó dẹ̀ ti da bí lọ́ọ̀yà bàbá Mohbad yẹn táwọn náà ṣe tápẹ̀, torí pé lọ́ọ̀yà Fálànà ó mọ orí, ó mọ kó máa sọ pé kó máa lọ sórí pépà, àwọn náà máa lọ sórí pépà. So ọ̀nà tí wọ́n bá gbà náà máa gbà náà máa gbà bá wọn sọ̀rọ̀. Eléyìí tó tún wá mú ọmọ ẹ̀ tó fi ń ṣépè, ṣé mi sọ fún yín jọ yẹn pé ọmọdé ọ̀dájú èèyàn ni, ọ̀dájú ni. Ọmọ tó gbé dání yẹn, ó fún ní ẹ̀dẹ̀ kí ó fún ní wàhálà. Bá sọ pé Wùnmí like ọmọ yẹn, kó bọ́ síta kó sọ pé Wùnmí like ọmọ tó ń gbé dání. Kò ń nǹkan tó wà lọ́kàn yẹn pé tọ́mọ yẹn bá máa get out ẹ̀ lọ́nà, kó get out ẹ̀, kó ń ríbi lọ́n lo òun, because ó ti rí pé gbogbo ọ̀nà tó ń fẹ́ gbà tó fẹ́ fi gba ogun Mohbad kò ṣiṣẹ́. So fúnra rẹ̀ ló ń fi ẹnu ẹ̀ ló fi ń sọ̀sọ̀kúsọ sí ọmọ ẹ̀. Kò sẹ́yìn àkọ́kọ́ tó sọ fún pé kọ́mọ ẹ̀ kú, ló fẹ́ kọ́mọ òun kú fúnra rẹ̀ òun, because àwọn èèyàn tó máa ń rìn kiri ojú títì yẹn, àwọn tó máa ń rìn kiri ojú títì, tó máa ń ṣe nonsense kiri, tó níwà burúkú lọ́wọ́, ọmọ òòjọ́ wọn lójú, wọn ò ráyè ọmọ. Àgàgà àwọn tó máa ń gbé nǹkan ságbárí, wọn ò ní nǹkan kan míì láti rojú nǹkan tó fẹ́ fà àti nǹkan tó fẹ́ gbé ságbárí ni, wọn ò ní ìdí ọmọ. Àwọn tàwa táwa ń lo ìwà ọmọ irú àwọn èèyàn yẹn wípé wọn ò ná ní ọmọ. Ó kàn fẹ́ fi ọmọ yẹn, ó fẹ́ fi gba gbogbo nǹkan ló dẹ̀ ti rí pé gbogbo ọ̀nà yẹn ò bọ́ sí. So ẹni tó ní ọmọ yẹn, tó bá mọ̀ pé òun like ọmọ yẹn, kó bọ́ síta kó gbọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ Wùnmí. Tèmi nìyẹn. Kó bọ́ síta kó gbọ́ wọn. According to ẹ àkú ebè, ó ló ti jẹ́wọ́ ẹni tó lọ́mọ fóun. So wọ́n láti wá àti wọn tí mọ ẹni tó lọ́mọ, torí tó bá ti lè sọ ẹni tó lọ́mọ síta, àti gbọ́ látẹnu Bukky Jesse àti ìgbọ́ Torí ìyẹn ó máa blow alarm ní àti ìgbọ́. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé tí àbú ẹ̀bẹ̀ náà bá fẹ́ ṣe, tó bá mọ ẹni tó ní ọmọ, kó pè é nítòbí ìnùbí, kó bọ́ọ̀ta, kó gba ọmọ ẹ̀, kò sí kankan tó máa ṣẹlẹ̀.
Ó ń yé mi mà, ó ń yé mi.
Kó gba ọmọ ẹ̀ tó bá mọ̀ pé òun nídìí ọmọ yẹn ni o. Torí èmi mọ̀ ẹ́ pé wùn mí, torí àwọn tó bá ti ń gbé nǹkan sórí, tó ń gbé kólòsì, tó ń gbé gbogbo ẹ̀ yẹn, nǹkan tí wọ́n ní kólòsì tó máa rí pé àti iṣẹ́ transformer tó ń ṣe káàkiri, ìyẹn ló máa lọ ṣe. Kò ní ìdí ọmọ tó gbé dání yẹn, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, kò ní ìdí ẹ̀. Ó kàn gbé dání, ó fẹ́ fi jalè nítorí ó lè ayérayé, òun àti yẹ ó lè ayérayé ni wọ́n. Ṣé nǹkan tí mi sọ ẹ ti yẹ? Nǹkan máa gbà lọ́wọ́ Mary ibi tó ń ṣiṣẹ́ sí kan máa jẹ nǹkan tó ṣe wọ́n gan nìyẹn. So ẹ jẹ́ kí n fi line sílẹ̀ kẹ́lòmíì lè contribute.
Ẹ ṣeun, mọ́mì.
Ẹ kú weekend sir.
Ẹ ṣeun, mọ́mì. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ti dá sí i. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ tá à ń yiri wò, òun náà ní ọ̀rọ̀ tí ó di ọ̀rọ̀ tó dàbí ìfàǹfà láàrin Wùmí àti àwọn ẹbí Alóba, níbi tí wọ́n ti sọ pé irọ́ ni Wùmí pamọ́ bàbá Mohbad o. Wọ́n ní kò sí nǹkan tó jọ pé àwọn ń fi ikú wá Wùmí kiri.
Ẹ kú iṣẹ́ náà.
Yes ma, ẹ kúrò ní ma.
Ẹ káàsán, ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Àdùfẹ́, káàsán.
Ẹ ṣeun ma.
Ẹ kú ètò. Wùnmí, ó yẹ kẹ́ mọ̀ ẹ́ pọ́gbọ́n ló ń dá. Kó bá lè ní opportunity láti sá lọ, ṣé mo kó ti fẹ́ sá lọ sí Amẹ́ríkà ló ṣe ń sọ yí pé tóun bá máa ṣe DNA, Amẹ́ríkà wà níbẹ̀. Ó ń wá miss tó fẹ́ fi lọ ni. Òun ló ṣe sọ pé bàbá Mohbad fẹ́ pa òun, rọ̀yàn pa òun. Kó tender evidence. Bàbá Mohbad tó bá náà ṣe nǹkan kan, wọ́n máa ń gbé evidence jáde ni tẹ máa fi rí pé nǹkan báyìí, nǹkan báyìí. Kó tender ẹ̀ ipò òótọ́ ló fẹ́ fi pa àwọn, pé nǹkan báyìí ó kàn wọ́ ọgbọ́n ni, ọgbọ́n ló ń dá bí ó ṣe ní ṣe DNA yẹn, bó ṣe máa sá lọ sí Amẹ́ríkà or wherever tó bá fẹ́ sá lọ, kó lọ já dúró. Nǹkan tó ń ṣe nìyẹn. Bàbá Mohbad ò ní nǹkan kan lọ́wọ́ ẹ̀. Lọ́dọ̀ Yèyé Kúdí lánàá, mo wo nǹkan kan, ó parọ́ fún àwọn èèyàn pé òun ti sọ fún òun ti pé bàbá Mohbad títí títí láti ṣe DNA ọmọ, bàbá ò dáhùn lóhùn. Yèyé Kúdí láti pé bàbá Mohbad lálẹ́ àná bí ọwọ́ after 11, 12 ló pe bàbá yẹn pé kó má bínú, pé òun mọ̀ pé wọ́n ti ń sùn, wípé kó jọ òun torí Wùnmí pé ó pe Ayat padà láfà tóun pẹ̀lú Ayat sọ̀rọ̀ tí Ayat record ẹ̀. Wùnmí náà tún wá pe Ayat padà àti Àbú Ebẹ̀, kò sunkún mọ́ ní time yẹn. Ohun mi ń dá geere. Wọ́n wá ń sọ fún Ayat pé òun ti pé bàbá títí láti ṣe DNA, bàbá ò dáhùn. Nígbà tí Yèyé Kúdí wá pé bàbá yẹn, bàbá yẹn wá ní Wùnmí ò pa wọn o, wípé ó yẹ kó mọ writing láti ṣe, tó bá ti ready láti ṣe DNA ọmọ, ṣebí lọ́ọ̀yà wà ń bẹ̀. Wọ́n ní kóun lọ ṣe ti Mohbad, òun dẹ̀ ti lọ ṣe. Lọ́ọ̀yà tiẹ̀ náà dẹ̀ ló sọ pé kí lọ́ọ̀yà àwọn kọ ìwé, kó contact lọ́ọ̀yà àwọn, òun kọ́ lòun ṣáà máa lọ ṣe DNA fọmọ òun náà ṣáà ló máa gbọ́mọ lọ́bẹ̀. Kó lọ contact wọn pé Wùnmí ò pé òun o. Yèyé Kúdí wá ń bè lọ bàbá Mohbad pé ǹjẹ́ ìyá Mohbad náà pè é? Bàbá Mohbad wá ní ìyá Mohbad pè níjẹta, ó fohùn sílẹ̀ ní wípé èpè èpè ńláńlá ló ṣẹlẹ̀ fóun pẹ̀lú orúkọ oríṣiríṣi. Kò ń ṣe ti àbúrò bàbá Mohbad tó gbé jáde yẹn, àbẹ́gbọ̀n bàbá Mohbad mú ìwà yẹn o. Wọn náà yìí máa gbé yẹn náà jáde, wọn náà tún yìí máa gbé yẹn náà jáde wípé kò sí èpè tí ìyá Mohbad ò ṣe fún bàbá Mohbad tán, wípé gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ sí bàbá Mohbad, wípé obìnrin kò gbọdọ̀ máa sọrú ẹ̀. Wọn náà yìí máa gbé yẹn náà jáde ní àná. Èmi ìgbọ́lọ́dọ̀ Yèyé Kúdí, mo lè mú kí forward ẹ̀ sí kẹgbọ́. Bàbá ní Wùnmí ò pé Wùnmí ń dọ́gbọ́n ni aláàjì, kò sẹ́ni tó ń threaten life ẹ̀. Wọ́n rí pàṣírí òun tú. Abú Ebẹ̀ sọ pé Wùnmí ti jẹ́wọ́ ẹni tó nà ọmọ fáwọn, wípé bọ̀ tòun kọ́ lòun máa fẹnu sọ síta, wípé fúnra ẹ̀ ni kò sọ, nítorí òun sọ fún Àbú Ebẹ̀ pé òun mọ̀ dáadáa. Àbú Ebẹ̀ ní òun ò mọ̀, wípé inú kinní lòun ti rí, pé òun ò lè dá mọ́. Ó lóun mọ̀ ó pé òun máa ń jókòó sínú mọ́tò, òun ti rí Àbú Ebẹ̀ rí dáadáa, ìyẹn ní òun ò mọ̀ pé àfi tó bá jẹ́ pé wọ́n sọ pé Wùnmí rèé.
Tóun mọ, òun ò mọ̀, òun kàn gbọ́ nínú kinní ni ìyẹn níbọ̀ tó ti jẹ́wọ́ fáwọn ẹni tó na ọmọ yẹn wípé bọ̀tẹ́nu òun kọ́ lòun máa fi sọ. Àyà àdẹ́ náà ti padà lẹ́yìn ẹ̀, ó wá ń bẹ àyà ọ̀rọ̀ àná lélẹ́yìí, ohun mi gbogbo ló tún pa àyà o lánàá. Mi ìmọ̀ bóyá ẹ̀ gbọ́ voice message yẹn, ohun mi já geere.
Tẹ bá ní ti voice message yẹn, ẹ lè jẹ́ kí n rí.
Àní màá send ẹ̀ sí tí bàbá yín sọ̀rọ̀ tán sìn. Ohun mi já geere, ó já geere this time around. Kò ń ṣe pé sunkún, kò ń ṣe ìtàyà àkè tó ń ké kékeré eléyìí, ohun ẹ̀ já geere. Irọ́ ló ń pa, bó ṣe fẹ́ sá lọ ló ń wá tó fẹ́ fi kó lè lọ ṣàdúró. Kò sọ̀rọ̀ ń bẹ́, aláàjì.
Ẹ ṣeun mọ́ mi.
Ẹ jẹ́ kó máa ṣe ra ni.
Ẹ ṣeun mọ́.
Ọlọ́run á túbọ̀ fún wa ṣe, a máa gba justice yẹn, wọ́n kọ́ ń tọ́ra wọn ni.
Àmín. Àmín.
A máa gbà.
Ẹ ṣeun mọ́, ẹ ṣeun.
Ẹ ṣeun, kẹyà ṣẹ́kù, ẹ ṣeun.
Ẹ sẹ́ẹ̀tì bí yẹn sí wa mọ̀. Ọ̀rọ̀ rẹ o, ẹ rí i pé oníkálukú ń fi apá ibi tí wọ́n mọ̀ àti nǹkan tí wọ́n lè sọ. Ẹ rí i pé gbogbo ẹ̀ ni wọ́n fi ń ṣọwọ́ sí wa, tí wọ́n dẹ̀ ń try láti tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó jẹ́ pé bóyá kò clear. Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà. Ẹ kúrọ̀ lẹ́sà. Yes sir.
Ẹ máa ẹ kú ètò.
Yes sir, ẹ ṣeun sir.
Ọlọ́run máa kọ́ yín mọ̀ ṣe o.
Àmín, àmín sir.
Ọ̀rọ̀ Wùmí ṣe rí pé ó fẹ́ ṣe adúró yẹn, kò síbi kò lè kúrò ní Nàìjíríà, torí ó mọ case tó wà on ground pé ó máa jáde kúrò Nàìjíríà yẹn, kò ṣeé ṣe, kò séèyàn tó mi ò tí tó bá fẹ́, àfi tó bá jẹ́ pé ó discard kúrò nílùú, báyọ̀ ó daṣọ borí ọ̀ wọ́n jí gbé kúrò nílùú, àwọn tó fẹ́ gbé yẹn gbé. Ọlọ́pàá dẹ̀ ní láti mọ much nípa ẹ̀ kí Wùmí tó lè jáde kúrò nílùú. Àsìkò tó yẹ kí ọlọ́pàá ìlú kan ṣiṣẹ́ lórí Wùmí nìyẹn, because Wùmí wà lára àwọn tó wà níbi tí Mohbad ti kú. Ó dẹ̀ yẹ kán lè máa try láti protect Wùmí kó má jáde kúrò nílùú, ọ̀ ẹnikẹ́ni kó má lè ní aburú kan láti ṣe pẹ̀lú Wùmí, torí gbọ́dọ̀ kú, ọmọ ìjọba ni, torí ó gbọ́dọ̀ dúró kó kán mọ ikú tó pa ọkọ ẹ̀. Ìyẹn number one. Màá bẹ Nigerian government kán lọ gba ọmọ yẹn lọ́wọ́ Wùmí, torí Wùmí lè poison ọmọ yẹn. Èèyàn ni, èèyàn tí ọkọ kú nínú ilé ẹ̀ lójú ẹ̀, tí ò sí nǹkan tó ṣe pẹ̀lú ẹ̀, tó dẹ̀ ṣe ń deny títí dé níyì, tí ò lè sọ bí ikú ọkọ yẹn ṣe jẹ́ pẹ̀lú àwọn tó wà nílé yẹn. Tó ń bá ti ṣọ́ra, Wùmí lè pa ọmọ yẹn. Kán lọ gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, torí kò sí nǹkan, ọmọ yẹn sì kéré. Kán má gbé fún parent Wùmí, kán má gbé fún parent Alọ́ba. Gọ́ọ̀mẹ̀ntì lè gba foster parents láti take care ọmọ yẹn, wọ́n dẹ̀ máa sanwó fún ọmọ yẹn. Ọmọ yẹn ọmọ ìjọba ní. Gbogbo àwa tájọ́ ọmọ Nàìjíríà, àìdá wa ńlẹ̀ àwa lájọ ọmọ ìjọba ni wá, citizen Nàìjíríà la jẹ́. Wọ́n dẹ̀ ní wa, wọ́n ní láti protect Wùmí, kán dẹ̀ protect ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, torí wọ́n rọ́mọ tán bí lẹ́ni tí ìyá ẹ̀ ṣaláìsí, ọmọ yẹn dẹ̀ gbélé ayé. Kán má kí Wùmí má fi ṣe excuse pé òun máa breastfeed ọmọ. Àìmọye ọmọ tí ò mọ ọmú tó ń ṣoríire. Kán yọ tọmú yẹn kúrò ńbẹ̀. Èèyàn náà bímọ tí ọmú ìyá ẹ̀ ò yọ omi òkè, kí ló fẹ́ fún?
Àbí kò sí.
Kò sí. Ọmọ yẹn ṣáà mú food, bó dẹ̀ jókì náà fẹ́ fún, wọ́n máa fún ọmọ tí ó tán bí tí ìyá ẹ̀ kú nǹkan. Ọmọ yẹn ṣàgbélé ayé, ó ṣàrí nǹkan kan mu tó dẹ̀ jẹ́ tó dẹ̀ jẹ́ èèyàn lẹ́nu.
Bẹ́ẹ̀.
Ẹ jọ, ẹ bá fi message sílẹ̀ fún ìjọba ìlú Lagos State, kán bá wa protect Wùmí, kán dẹ̀ bá wa protect ọmọ ọwọ́ yìí. Kan kò gbọdọ̀ ṣọ ọmọ yẹn, because ọmọ yẹn ò bí nǹkan táwọn èèyàn sọ, ọmọ yẹn ò lẹ́ṣẹ̀. Number one, kò dẹ̀ sẹ́yìn tó ready láti gbọ́ ọmọ yẹn ṣépè, ṣùgbọ́n ẹni tó lọ́mọ kó jáde kó wá gbọ́mọ yẹn tó bá ti mọ̀ kó tó bá dẹ̀ jẹ́ Mohbad ni, kó lọ ṣe DNA, kán parí case. Bí ọ̀rọ̀ téèyàn kan sọ, ẹ wò níwájú Ọlọ́run, tó máa sọ pé Wùmí ẹ pé Mohbad ló ní Liam, bàbá Wùmí ẹ bàbá Mohbad ó máa jáwọ́ nínú pé kàn sí ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni o, a ti mọ̀ pé ìjà táwọn ń jà, ara ilé làwọn bá jà nìyẹn.
Bẹ́ẹ̀ni, lẹ́nìí tí Wùmí tó máa ṣe DNA, tí DNA yẹn bá mú Liam pé òun Mohbad ló bí, gbogbo èèyàn ló máa parapọ̀ tán sọ pé yes, bàbá Mohbad, kí lẹ fẹ́? Á lóun ò fẹ́ justice mọ́.
Ẹ filẹ̀, òfin òkú lẹ́fọ̀ọ́ lọ́hùn.
Tó bá tẹ̀ sọ pé and the end of the day, kí wọ́n mú fídíò bọ́n ṣe pa Mohbad jáde, tó bá pé wọ́n pa ní bọ́n bá ṣe ń sọ pé wọ́n pa nínú ilé yẹn ni, bàbá Mohbad á ní pé ó wá kú ìjọba, òun fi ẹni tó pa ọmọ òun, òun filẹ̀ fọlọ́.
Torí òun ti rí àròlé, ó ti rẹ́ni tó fi máa jí Mohbad.
Torí ọmọ yẹn tí Liam yẹn bá wà lọ́wọ́ bàbá Mohbad, ìdùnnú ẹ̀ ni pé òun rí ọjọ́ iwájú ọmọ òun nínú ayé ọmọ yìí. Ṣùgbọ́n báwo ni Mohbad ṣe máa kú, ọmọ tó tó wá gbé sílẹ̀ kì í ṣọmọ tiẹ̀?
Ah.
Tí bàbá yẹn parun nínú, tí bàbá yẹn parun nínú ayé nìyẹn.
Ó parun.
Kò sí bó ṣe wù kán bímọ tó láyé, kò lè sí ọmọ míì tí bàbá yẹn máa bí tó máa rí bí Mohbad. Mohbad gbé ayé tiẹ̀ wọ́n, ọmọ míì tó máa bí ní ayé tiẹ̀ lọ́tọ̀. Kò sí àwọn bá sọ pé wọ́n bí ọmọ ológun, wọ́n fi ń bí márùn nínú ilé, ìkọ̀ọ̀kan ẹ̀dá àlàyé ló ní ògo tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ògo kan ò dẹ̀ dí ògo kan lọ́wọ́. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n kọ́lọ́n kó jọ nínú àánú ẹ̀ kó kọ́ wa mọ̀ ṣe. Ẹ jọ, ẹ bá mi pàrọwà sí Nàìjíríà gọọmẹ̀ kán bá wa protect Wùmí.
Ẹ ṣeun sir.
Kíkú má pa, kán dẹ̀ protect Liam, kíkú má pa.
Ẹ ṣe gan ni sir, ẹ ṣeun sir.
Ẹ ṣe, Olúwa kọ́ wa mọ̀ ṣe, ẹ ṣe.
Ẹ màmá kúrọ̀ lẹ́ẹ̀.
Ẹ kúrọ̀lẹ́, a kú àtàárọ̀.
Ẹ ṣeun.
Yes sir, akí yín, akí ayébọ̀bọ̀, akí jíjí babjé àti àǹtí wa Àdùfẹ́ Eléwì àti gbogbo àwọn tó wà ní studio náà tí a ti rojú wọn, akí gbogbo wọn, àti kí àwọn tó ti ń pè, gbogbo KH Radio member family, mo kí gbogbo wọn o.
Ẹ ṣeun. Ẹ̀yin lẹ máa jẹ́ last caller lórí ètò.
Nípa lọ́ọ̀yà bàbá Mohbad tó àti family tó publicize ní paper.
Bẹ́ẹ̀ni.
Right job, good job ni. So mo kí wọn pé wọ́n ṣiṣẹ́ takuntakun ní area yẹn tí wọn follow kọ́ náà máa pariwo lórí social media. That shows pé wọ́n wà professional ní nǹkan tó ṣe yẹn, ó hàn pé lọ́ọ̀yà yẹn wà professional. That's what they call professionalism. So wọ́n fi iṣẹ́ wọn hàn pé lóòótọ́ àwọn mọ̀ nǹkan táwọn ṣe. So but lórí voice note interview tí àwọn Wùnmí ṣe, mo fẹ́ mú point mẹ́ta àbí mẹ́rin jáde ńbẹ̀.
Ok.
Lákọ̀ọ́kọ́, àbúrò ibẹ̀ béèrè lọ́wọ́ Wùnmí pé ta ló ní ọmọ nínú Elégùṣì àti Sam Larry. Tẹ́ bá lọ gbọ́ voice note yèyé tí Èkúdí play, ó wà so clear, ó clear. Ẹ gbọ́ nǹkan tó ń sọ, ẹ máa gbọ́ dáadáa. Àbúrò ibẹ̀ béèrè lọ́wọ́ Wùnmí pé nínú Sam Larry àti Elégùṣì, ta ló ní ọmọ? Kò dáhùn sí question yẹn o. Ó fò sí ẹkún ni, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. That's number one. Then number two, Wùnmí ó sọ fún àwọn méjèèjì pé àtìgbà tóun àti Mohbad ti marry up to date, òun ò ní ₦1 l'account, òun ò dẹ̀ ní mọ́tò táwọn ń gùn before kí Mohbad tó ṣẹ̀ṣẹ̀ lọ gba ilé tó gbà. But tẹ́ bá lọ wo asset Wùnmí as at now, ó lé ní ₦40 million asset ẹ̀. Ó dẹ̀ ní òun ò ní ₦1 l'account. How come? So àwọn nǹkan yẹn, ẹ mọ̀ pé Wùnmí ń pa irọ́ ni. Ó dẹ̀ sọ fún àbúrò ibẹ̀ pé àbúrò ibẹ̀, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí dáadáa o. Ìyẹn ń sọ fún pé òun ò mọ̀ ẹ́ o. Ó ní à ẹ mọ̀ mí o, gbogbo àti Mohbad tí wọ́n ń búlẹ̀ káàkiri, tó ń lé káàkiri, ẹ mọ̀ sí o, ó yẹ yín o. Ìyẹn ní àníṣe tóun bá rí ẹ, òun ò dá ẹ mọ̀. Ó ní ẹ gbogbo àtọ́wọ̀n tí Mohbad máa jọ ń wá sọ́dọ̀ yín, ẹ̀yin ní mi ò mọ̀ ẹ́. Ó ní òkè ẹ lè má mọ̀ mi tó pé inú mọ́tò ni máa ń jókòó sí. Ó sọ bẹ́ẹ̀. So ọmọ Wùnmí yẹn, nǹkan kan wà nù ọ̀rọ̀ ẹ̀ tí ò tí ì clear, tí ò tí ì clear rárá tọ́. Ìwọ ló sọ pé ò ní ₦1 l'account and asset yẹn speak over 40 million. Wọ́n ń bi ẹ́ pé kí ló ẹ nínú Sam Larry àti Elégùṣì, ta ló lọ́mọ? Òòrọ̀rọ̀ sọ. Tí kọ́lọ́fì kan bá wà ń bẹ̀, Abu Ibẹ̀ ò lè béèrè question yẹn.
Ṣé bó ṣe béèrè nìyẹn pé ta ló lọ mọ́nú méjèèjì?
Kò lè béèrè question.
Bẹ́ẹ̀ ni Alhaji, tẹ bá lọ tí mi ò mọ̀ bóyá ìtọ́ wà lọ́wọ́ yẹn, bóyá ìtẹ́ tó send sí yín, bóyá ó clear, but èyí tí èkúdí ń bá ní kí forward sí, but hours yẹn pọ̀, ó máa la data mi tán. So mo ṣe gbọ́, mo ṣe gbọ́ bí mo ṣe wọlé tán, mo ṣe gbọ́. So àbúrò ibẹ̀ ló béèrè question yẹn wípé nínú Sam Larry àti Elégùṣì, ta ló lé ọmọ? Kò rọ́rọ̀ dáhùn síbẹ̀ yẹn o, kò dáhùn sí. Ó dẹ̀ sọ, ó ní Mohbad ti kú, ó ti kú kú sára kó tó di wá kó wá kú kó Regina, wípé kò gbádùn láìfẹ́ òun lòun máa ń fìdí ẹgbà tóun fìdí Liam. Now ó mọ̀ pé bọ̀bọ̀ yìí pass through a lot. Your mom was an ex police officer. Ọkọ àǹtí ẹ tó jẹ́ àbúrò mọ́mí ẹ, ó sì serve as a police officer with high rank. Kí ló dé tó lo channel méjèèjì yẹn fi wá nǹkan ṣe sí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí nígbà tí ti mọ channel táwọn bully yẹn ti ń jáde wá? O ò sọ̀rọ̀, you keep mute. Ẹ̀ ń wá right channel láti fi end life ọmọ yẹn. Ó wá kú tán, ó wá nìyẹn Mohbad ti kú sáà tẹ́tẹ́lẹ̀ kó tó ṣe wá kú o. Àbúrò ibẹ̀, ẹ mọ o, ẹ mọ o. Now ó allegate Naira Marley nu coroner inquest pé Naira Marley wà náà tó jẹ́ káyé sú Mohbad. Ṣé wà pẹ̀lú mi sà?
Mo ń gbádùn yín dáadáa.
Now àbúrò ibẹ̀ tẹ́lẹ̀ ń sọ yìí, grandmaster ló jẹ́ sí Naira Marley. Ètò bá fi mú ẹ tó fi allegate Naira Marley pé ó lọ́wọ́ sí nǹkan tó ṣe Mohbad, kò yẹ kí àbúrò ibẹ̀ ní any right láti ṣe ní kankan ṣe pẹ̀lú Wùmí, because ó ti tarnish image ọmọ ẹ̀. Why tí ó ṣe wá wá ojú rẹ̀ ń sìn? Sọ̀rọ̀ mi yẹn ń yé yín?
Ó yé mi.
So Wùmí ó wà sún kan ni, ó wà àtàmọ́ àtàmọ́ ni, bọ̀ kò sí bó ṣe lè ṣe. Afẹ́fẹ́ máa fẹ́, a máa padà rí ìdí adìẹ ni. So tẹ̀rọ àdúrà, ó sọ̀rọ̀ kò sọ̀rọ̀ o, tásìkò ẹ̀ bá tó èyí tó mú àwọn eléyìí tó ń sọ̀rọ̀ ṣèbí babaláwo kan ti wá ń gbà yẹn, wọ́n ní kọ́ Ọlọ́run ló pa Mohbad. Pásítọ̀ wa, wọ́n ní bàbá Mohbad ló pa Mohbad, pé tó bá bàbá Mohbad rí kó wá bá wọn. Ẹnì kan náà jáde, ó lóun fẹ́ adopt Mohbad. Gbogbo wọn yẹn dà ní ìsìn?
Wọ́n ti sá lọ.
Wọ́n ti sá lọ. Ìdáhùn mọ̀ pé arrange ni, plan work ni. Ẹni tó bá wọn kọ script yẹn, learnership ni, kò tí graduate.
Ẹ ṣeun.
So ẹ yẹ kí jẹ́ kí wọ́n míì kí fún wọn láyè kan sọ̀rọ̀. Ẹ ṣe gan lótú.
Ẹ ṣeun Sábàtúndé, ẹ ṣeun. Ṣe rí eléyìí tó ṣẹ́kù, òun ni pé ìpàdé wa máa di people's opinion. Tó bá ní gbogbo àwọn nǹkan míì tí ẹ fẹ́ bá wa sọ lórí àwọn ètò tó ti lọ, àbẹ́ ní suggestion míì, ẹ fi voice note yín ránṣẹ́ lásìkò kí a lè play lórí ètò people's opinion. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa o. Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi. A tún pàdé tó bá di abala people's opinion.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.